Oríkèé Series 1, Episode 8. Ọmọ tí ò lọ́la. Nígbà míì tí mo bá ro ìrìn àjò ayé mi, kò sí nǹkan míì tó gba inú mi ju ọpẹ́ lọ. Ìrìn àrè tí oyún Raphael gbé mi rìn, ẹlòmíì ò rin ìlàta ẹ̀ tí wọ́n ti fi ṣẹ́ṣó. Èmi ọmọ inú ilé tí wọ́n ń kẹ́ gẹ̀gẹ̀ bí ẹyin tí èèrà ò gbọ́dọ̀ rìn, tí mo wá dẹni tó rìn láàrin àwọn ọmọ gáréèjì tójú wọn ti dá débi pé omi nínú wọn ò tiẹ̀ rò ó pé ayé òun lè dá lọ́jọ́ iwájú, débi pé ó máa rò ó pé òun ò gbọ́dọ̀ hùwà tó máa ba ayé òun jẹ́ lọ́la. Ọ̀la náà dà lójú wọn. Ó hàn gàdàgbà pé wọn ò retí ẹ̀. Ojú tó tó lé ọmọ inú ilé padà síbi tó ti ń bọ̀ lójú wọn. Ṣùgbọ́n àìnílé tí mo fẹ́ padà sí ò jẹ́ kí n lè sá fún wọn. Mo bá wọn rìn. Mo rí i pé wọn ò yàtọ̀ sáwọn ọmọ tá a jọ ń lọ síléèwé. Mo rí i pé ọmọ ẹnìkan làwọn náà bíi tèmi. Wọ́n kàn jẹ́ ọmọ táyé gbàgbé sẹ́yìn odi ni. Èyí tó mú kójú wọn le gẹ́gẹ́ bí ẹni tóun náà fẹ́ gbàgbé ayé pátápátá. Láì mọ ẹnìkan níbi tí mò ń lọ, mo gbéra láti Ṣómólú lọ sóṣòdì. Láì mọ ẹnìkan, mo tún gbéra láti Òṣòdì lọ sí Badagry. Síbẹ̀ Ọlọ́run ò ní kí n pàdánù ẹ̀mí mi àtoyún. Ó ní kí n ṣì lè débi tí mo wà lónìí. Òru ni mo fi wọ Badagry. Ilẹ̀ ti ṣú pátápátá tí kò tiẹ̀ fi bẹ́ẹ̀ séèyàn níta mọ́. Mo wò ráràrá káàkiri. Mo rí ṣọ́ọ̀bù kan tó ní ààyè bíi fàrándà kékeré níwájú ẹ̀. Mo rọra wọnú fàrándà ṣọ́ọ̀bù yẹn. Mo tá ìró mi sílẹ̀ níbẹ̀. Mo tú owó tó wà létí ìró mi, mo kó sínú báàgì. Mo na ìró fẹ́lẹ́fẹ́lẹ́. Mo fi báàgì yẹn rọrí. Bí eré bí eré, mo ṣe bẹ́ẹ̀ sùn lọ. Nígbà tí mo máa jí ní ìdajì ọjọ́ kejì, báàgì mi ṣì wà lábẹ́ ìrọ̀rí mi o, ṣùgbọ́n gbogbo owó inú ẹ̀ ti lọ. Ìyà máa jẹ mí ní Badagry o. Mo kọ́kọ́ sáré lọ síwájú, mo tún sáré padà sẹ́yìn, ṣùgbọ́n mi ò rí ẹyẹ lásán. Àwọn èèyàn ò tí ì máa jáde. Mo sun ṣégè ẹkún pé tèmi bàjẹ́. Gbogbo iṣẹ́ tí mo fọ̀sẹ̀ méjì ṣe ló lọ lóru ọjọ́ kan ṣoṣo. Níbo ni mo ti fẹ́ rówó tí mo máa fi ṣẹ́yún Raphael? Àṣé mi ò tí ì rí nǹkan kan. Mo bẹ̀rẹ̀ sí wá bakery tí mo ti lè máa bá wọn kiri ọjà gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe lóṣòdì. Ṣùgbọ́n Badagry yàtọ̀ o. Búrẹ́dì wọn gan yàtọ̀. Kí n tó rí bakery ńkọ́, mo rìn ẹ̀mí mi fẹ́ bọ̀ tebitẹbi. Kò sówó kankan lọ́wọ́ mi tí mo lè fi gbé taxi. Èmi dẹ̀ rèé, mi ò mọ bó ṣe ń tọrọ owó lọ́wọ́ èèyàn. Mi ò ṣe é rí láyé mi. Oyún tún bẹ̀rẹ̀ sí í gbò mí, ó ń ṣe mí bí kí n wá ibì kan wọ́ sí kí n sùn, ṣùgbọ́n mi ò lè sùn. Mo ní láti wá ọ̀nà àtijẹ. Nígbà tí mo jàjà máa dé bakery kan ṣoṣo tó wà ládùúgbò yẹn, níṣe ni wọ́n ń wò mí bí ẹran tó já tí ò lókùn lọ́rùn. Nígbà tí mo débẹ̀ tí mo sọ fún ẹni tó kọ́kọ́ pàdé mi níbẹ̀ pé iṣẹ́ ni mò ń wá, mo lè máa bá wọn kiri búrẹ́dì tàbí iṣẹ́ yòówù tí wọ́n bá tiẹ̀ fẹ́ ṣe níbẹ̀ ni mo lè bá wọn ṣe. Níṣe lọkùnrin kọ́kọ́ kọjú sáwọn akẹgbẹ́ ẹ̀ tí wọ́n jọ wà níbẹ̀. Wọ́n dẹ̀ jọ ń sọ èdè Ègùn síra wọn. Èdè Ègùn tí wọ́n mọ̀ pé mi ò gbọ́. Mo dẹ̀ dúró síwájú wọn. Mò ń wò bí orí ẹran tí wọ́n ń dúnàádúrà lórí ẹ̀. Nígbà tó yá lọkùnrin yẹn ní kò síṣẹ́ nílẹ̀ lọ́dọ̀ àwọn. Àwọn láwọn tó ń bá wọn kiri búrẹ́dì. Kò dẹ̀ síṣẹ́ kan tó wà nínú bakery táwọn ò léèyàn fún. Mo béèrè pé ṣé bakery míì wà nítòsí tí mo lè wá iṣẹ́ lọ? Wọ́n ní kò sí. Bí wọ́n ṣe sọ bẹ́ẹ̀ tán ni wọ́n dẹ̀ fi mí sílẹ̀ sórí ìdúró tí wọ́n ń bá iṣẹ́ wọn lọ. Mi ò kọ́kọ́ mọ nǹkan tí mo lè ṣe. Mo dúró láàrin wọn yẹn fún ìṣẹ́jú díẹ̀. Gbogbo wọn ò tiẹ̀ wọ̀dọ̀ mi. Níṣe ni wọ́n ń bá iṣẹ́ wọn lọ bí ẹni pé kò tiẹ̀ sí àlejò kan láàrin wọn. Nígbà tó yá ni mo bọ́ ọ̀tá, mo kàn ṣáà ń rìn lọ láì níbì kan tí mo gbèrò láti dúró sí. Ṣùgbọ́n Ọlọ́run lágbára o. Òun nìkan ló mọ ibi tó ń darí ẹ̀dá lọ nígbà tí òye wa gan ò tí ì gbé ìrìn àjò tí à ń rìn. Nígbà tí mo rìn dé stage kan, ó rẹ̀ mí débi pé mi ò lè rìn rárá mọ́. Mo kàn jókòó sẹ́gbẹ̀ẹ́ títì níbẹ̀ ni. Lódì kejì títì yìí, ṣọ́ọ̀bù obìnrin Ìgbò kan báyìí tó ń ta òògùn wà níbẹ̀. Ó jókòó ẹ̀ tó mu pure water bó ṣe ń fọ́mọ lọ́yàn. Ó ń wò mí láti ọ̀ọ́kán yẹn, èmi náà ń wò ó bó ṣe ń mu omi. Mò ń wò ó títí tí ojú mi fi bẹ̀rẹ̀ sí í ṣú. Nígbà tó yá ni gbogbo nǹkan dúdú wá. Mi ò rí nǹkan kan mọ́. Àṣé mo ti dákú lọ.
Nígbà tí mo máa lajú, inú ṣọ́ọ̀bù obìnrin yẹn ni mo lajú sí pẹ̀lú àìmọye èrò tó pélé mi lórí. Obìnrin yẹn gan-an ló ń tọ́jú mi. Bí mo ṣe lajú tí mo rí tó ń tọ́jú mi láàárín àwọn èrò tí wọ́n ń yọ́ mi wò lẹ́yìn ẹ̀, ojú èmi àti ẹ̀ tún ṣe mẹ́rin, omi dẹ̀ ń dà lójú mi. Arábìnrin yẹn ń sọ fún mi pé kí n má wulẹ̀ sọ̀rọ̀, kí n ṣáà sinmi. Ó ń rẹ̀ mí láti inú wá, ojú mi tún dúdú lọ, mi ò rí nǹkan kan mọ́. Nígbà tí mo máa tún padà lajú sínú ṣọ́ọ̀bù obìnrin yìí, èmi àti ẹnìkan la jọ wà níbẹ̀. Ó tẹ́ ọmọ ẹ̀ sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan níbi tí ìyẹn sùn sí. Ó béèrè pé níbo ni mò ń lọ. Wàràwàrà lomi kàn ń dà lójú mi bí mo ṣe ń sọ pé mi ò mọ̀. Ó tún béèrè pé níbo ni mo ti ń bọ̀. Mo ní ibì kan ṣoṣo tí mi ò lè padà sí ni. Iṣẹ́ ni mo wá kiri ní Badagry. Ó béèrè pé àwọn òbí mi ń kọ́. Mo ní wọ́n ti lé mi jáde nítorí pé mo gbóyún. Mo ti sọnù débi pé mi ò tiẹ̀ mọ ọ̀nà ilé wa gan mọ́. Mi ò lè gbàgbé ọjọ́ yẹn láyé mi. Arábìnrin yìí tẹ ojú mọ́ mi kókó lẹ́yìn tí mo ní mi ò mọ̀nà ilé mọ́. Ó ní o ò mọ̀nà ilé mọ́, àbó ò fẹ́ padà sílé mọ́. Orí mi tún wú. Mi ò lè fẹnu dáhùn. Mo kàn ń sunkún kíkorò ní bí mo ṣe ń mirí sókè sílẹ̀. Ọmọ ẹ̀yà Ìgbò lárábìnrin yìí, ṣùgbọ́n ó gbọ́ Yorùbá débi pé o ò lè mọ̀ pé Ìgbò ni. Bó ṣe gbọ́ Yorùbá ló gbọ́ Ègùn tó dẹ̀ gbọ́ èdè abínibí ẹ̀ mọ́. Láti kékeré làwọn òbí ẹ̀ ti sọ ọ́ nù sékòó tó dẹ̀ jálàmbá fúnra ẹ̀ tó fi di nǹkan tó dà láyé. Nígbà tó máa wá lọ́kọ, Yorùbá ló lọ́ọ́ fẹ́. Inú àwọn ẹbí ẹ̀ ò dùn sí ẹni tó yàn yìí, ṣùgbọ́n wọn ò lẹ́nu láti pàṣẹ fún un pé irú ẹnìkan ni kó fẹ́ nígbà tí kì í ṣe pé wọ́n ní ìdásí pàtàkì kan nínú ayé ẹ̀ tó fi di nǹkan tó dà. Àwọn ẹbí ọkọ náà gba tiẹ̀, ọ̀tọ̀ lẹni tí wọ́n fẹ́ kí ọmọ wọn fẹ́ tó fi lọ́ọ́ fẹ́ Ìgbò. Máa wá wo bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ ẹ̀ o. Àsìkò tèmi pàdé ẹ̀ yẹn kò pẹ́ sígbà yẹn lọ́kọ ẹ̀ kú, tó nílò èèyàn láti wà pẹ̀lú ẹ̀ kí wọ́n bá a tọ́mọ. Àwọn ẹbí ẹ̀ sì ń fi ṣakọ lọ́wọ́ tí wọ́n ń kọ lẹ́tà ránṣẹ́ sí i pé ṣebí ó ta ẹbí àti ará nù pé òun fẹ́ dá ṣe ayé ara òun lèmi dé yẹn. Ọmọ méjì ló wà lọ́wọ́ ẹ̀ lásìkò yìí, Blessing tí ò ju ọmọ ọdún 4 lọ àti Daniel tó sì ń muyàn lọ́wọ́. Lẹ́yìn tí arábìnrin yìí tọ́jú mi tí mo gbádùn tán, ó mú mi lọ sílé ẹ̀. Ó tọ́jú mi dáadáa. Bó ṣe ń fún mi lóúnjẹ ló ń fún mi lóògùn oríṣiríṣi. Ilé ẹ̀ ni mo sùn mọ́jú. Ara mi nà. Ó pẹ́ tí mo ti sùn lórí fóòmù gbẹ̀yìn. Nígbà tó dàárọ̀ ọjọ́ kejì, ó pè mí jókòó. Ó lóun á fún mi lọ́dún 4 láti fi gbé lọ́dọ̀ òun, láti fi ṣiṣẹ́, láti fi tún ayé mi tò. Màá jẹ́ ẹnìkejì òun láàárín ọdún 4 yìí, òun náà á dẹ̀ mójútó èmi àti ọmọ mi. Mo ní mo fẹ́ ṣẹ́yún, ó ní kí n má ṣe é. Ó ní kò sẹ́ni tó láṣẹ láti sọ pé ẹ̀mí kan ni kó yè tàbí ẹ̀mí kan ni kó kú. Lóòótọ́ ni pé kò yẹ kí n lóyún lásìkò yìí, ṣùgbọ́n wípé mo lóyún ò ní kí ayé mi bàjẹ́, kò ní kí n má padà sílé ìwé, kò ní kí n má ṣe gbogbo nǹkan rere tí mo bá fẹ́ ṣe láyé, àti pé ó ṣeé ṣe kó jẹ́ pé ọmọ kan ṣoṣo tí Ọlọ́run kọ mọ́ mi rèé. Bí mo bá pa á nítorí mo fẹ́ jẹ́ nǹkan kan láyé, mo lè jẹ́ gbogbo ẹ̀ tán kí n wá bẹ̀rẹ̀ sí í wá ọmọ kí n má rí. Torí ìdí èyí, kí n bí i, òun á wà lẹ́yìn mi fún gbogbo ọdún 4 àkọ́kọ́ yìí. Tí mo bá lò ó dáadáa, mo máa wà okay. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan ni mi ò gbọ́dọ̀ ṣe ní gbogbo ọdún mẹ́rẹ̀ẹ̀rin yìí. Mi ò gbọ́dọ̀ parọ́ fóun. Báyìí ó wù kó burú tó, mo gbọ́dọ̀ sọ èyí tó jẹ́ òótọ́ fóun. Níṣe ni mo bú sẹ́kún gbaragada. Orí mi ń wú. Ó dìde, ó sáré wá dì mọ́ mi. Ó ní mo ṣàṣìṣe lóòótọ́, ṣùgbọ́n àṣìṣe yẹn ò ní ba ayé mi jẹ́. Mo máa wà okay. You will be fine. Níṣe lórí mi tún wú sí i. Gbogbo ẹni tí mo mọ̀ láti kékeré mi tó fi dórí àwọn òbí mi ni wọ́n ń sọ fún mi pé oyún mi ti ba ayé mi jẹ́. Pásítọ̀ Ọlọ́run dọ́gbọ́n tì mí dànù pé kí n lọ bá àwọn tó ní mí, kí n má kó orí burúkú mi ràn wọ́n. Àwọn òbí mi lé mi síta bí ọmọ tó ti tán fún tí ọ̀rọ̀ ẹ̀ ò látúnṣe lójú gbogbo ayé. Àwọn òbí Délé tètè mú ọmọ wọn kúrò ládùúgbò kí oyún tó ba ayé mi jẹ́ má bàa kan ọmọ wọn. Àwọn èèyàn àdúgbò ń yẹra fún mi, wọn ò tiẹ̀ fẹ́ bá mi sọ̀rọ̀ rárá.
Wọ́n ń ṣe mí bí òkú tí ò gbọ́dọ̀ bá ara ayé ṣe mọ́. Màá kọjá lára àwọn èèyàn tí mo mọ̀ rí, má dẹ̀ ṣe bí ẹni pé wọn ò rẹ́ nìkan. Gbogbo nǹkan wọ̀nyí ń ṣẹlẹ̀ sí mi nítorí pé mo gbóyún Raphael. Gbogbo wọn gbà pé ọjọ́ ọ̀la mi ti bàjẹ́. Kí ló kù tí wọ́n fẹ́ máa bá mi ṣe? Ẹni àkọ́kọ́ tó máa sọ fún mi pé lóòótọ́ mo ṣe àṣìṣe rèé, àṣìṣe yẹn ò dẹ̀ ní ba ayé mi jẹ́. Ààyè wà láti tún ayé mi ṣe. Ààyè wà láti tún ọmọlúàbí mi ṣe. Mo máa wà okay. You will be fine. Bó ṣe dì mọ́ mi ni mo tún ń béèrè tẹkúntẹkún.
I will be fine.
Arábìnrin yìí ò dá mi lóhùn lásán. Ó ń dá mi lóhùn tìgboyà tìgboyà ni. You will be fine. Ó ṣe ń sọ ọ́ lórí mi tún ń dìde sí i. Mo ṣàkàn sunkún náà ni.